Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? My name is Mama SOJ. If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end, my people. They talk say the people wey be say they dey for Lagos, my people, wey be say the strong people, they dey beg Sunday Igboho say make e no come Lagos. Because they know say if Sunday Igboho come Lagos, say e wan come shake everywhere. Say because this rally wey be say e dey carry come Lagos, many of them don dey worry say, may no be say money wey be say dem dey chop before before, dem no go come dey see am dey collect if this Oduduwa go. Wey be say dem dey talk say may if as Sunday Igboho don go other state enough, make e no come Lagos, make e leave Lagos, make e stay away from Lagos, make e leave Lagos alone. And Sunday Igboho now, as Oduduwa person wey be say e be, you know, e must go to the Lagos. So dem say Sunday Igboho no dey accept. Wey be say dem say Sunday Igboho no dey accept. Say Sunday Igboho say e must go to that Lagos rally. E say nothing they can do. He must go to that Lagos rally. Say nothing go fit stop am. Say even if they carry all the whole agbero, all the whole thug hoodlums wey be say e dey for that Lagos, make dem carry am come outside, him go still go to that Lagos rally. E say because Yoruba, Lagos na Yoruba land, and Lagos no be for one person. One person no go just fit dey for Lagos wey be say other people go dey scared say dem no wan go there. E say why? E no possible like that now. E say Lagos na Yoruba land, so all Yoruba people get right for anything wey be say dem wan do for Lagos. One person no go just fit control say e go dey use Olopa and thug and all these agbero people and army to take dey scare dem for their own fatherland, which e no go work like that. My people, make I leave una, make una hear wetin one of the Yoruba agitators talk about the people wey be say dem dey try to stop Sunday Igboho, wey be say dem dey plead with Sunday Igboho make e no come to Lagos for rally, my people.
Náà mò ń wo àkòrí kan, àkọlé kan lórí ìwé ìròyìn tó jáde lónìí wípé àwọn ẹgbẹ́ APC wọ́n ń bẹ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣàpẹ́kẹ́ bàbá dákun kí a má gbé rally wá sí ìpínlẹ̀ Èkó báyìí, wípé torí wípé kíni àwọn mọ̀ pé èrò yóò bìtìmù ní ìpínlẹ̀ Èkó. Àsán náà ń bẹ̀rù, wọ́n mọ̀ pé àbà ẹni bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń ṣèjọba lé wa lórí, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run, ẹ̀ bẹ̀rù àtúbọ̀tán, ẹ̀ bẹ̀rù báyìí náà kú. Ọ̀gá wa kan nìyẹn, ọ̀la ni wọ́n pè ọdún kan nínú sàárè. Ìtàn sọ tán ṣe ayé ń sọ lẹ́yìn wọn. Ẹ̀yin náà rò bẹ́ẹ̀ wípé ìjọ kan ẹ kú, gbogbo àdà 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 lé ayé, ẹ kú ńjọ́ kan. Gbogbo ìyà tẹ́ ẹ fi yé pátápátá ẹ jẹ jù bẹ́ẹ̀ lọ́nù sàárè lẹ́yìn olórí burúkú yìí. Ẹ jẹ lákùlàkù ìyà nínú sàárè. Ẹ ń fara ni wá, ẹ ń fara ni wá. Ọlọ́run gan mọ̀ pé ẹ ń fara ni wá. Àfi kọ́lọ́run ó ṣèdájọ́ yín bó ti tọ́ àti bó ti yẹ. Ọlọ́run tí ẹ ti ń ṣèdájọ́ yín, ṣẹ̀bí mi nínú yín ní ìsìn, ẹ ti ń síìkì, ẹ sì ń rìtáyà sórí wheelchair. Ẹ̀yin olórí burúkú, agbọ́pẹ́ tó fẹ́ increase owó epo, ẹ increase rẹ̀ kéré ibú yín ó lè nípọn. Sẹ́mọ̀ pé olórí burúkú kúkú ni yín tẹ́lẹ̀? Ẹ tó fowó kówó epo, kò síṣẹ́, kò sówó, kò sí nǹkan kan síbẹ̀, ẹ tó ń fowó kówó epo sólórí ibú nìyẹn ni. Ẹ̀yin ò fowó repo, mọ̀lẹ́bí yín ò fowó repo, àwa mẹ̀kúnnù tá a wá ń fowó repo, ẹ wá ń fara ni wá, ẹ fara ni wá. Ọlọ́run fara ni yín tìrantìran. Tá a bá ní òní dáa fún yín, ó ti dáa fún yín tẹ́lẹ̀, àmọ́ ẹ̀ ní lálẹ́ ni. Àdúrà tá a máa gbà fún yín nù pé Ọlọ́run ò ní jí ẹ lálẹ́, agbára Ọlọ́run. Bó tẹ́lẹ̀ wù káàárọ̀ yín kọ́ dáa tó, kọ́sàn yín kọ́ dáa tó, ẹ̀yin tẹ́ ń ṣèjọba rándanrandan lé a lórí, alẹ́ yín ò ní dáa, alẹ́ yín kò ní san yín. Ẹ máa kówó wa, ẹ máa ṣe kíni, ẹ máa kó owó wa, ẹ yàrá gbẹ̀yìn ni arọ lẹ́yà. Ẹ wá dúró owó tẹ́ ti kó, ẹ wá dúró owó tẹ́ ti yá ní China. National Assembly, Níbi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, ìyẹn wá ń jo omi. Ìjọba Nàìjíríà, ẹ mọ̀ ti sórí ibu o. Ṣebí ń jò ní náà lẹ́lẹ́ kíní kan trillion ẹlẹ́fi tó National Assembly ṣe. Ẹ dákun, sí ní tẹ́ ẹ tún ṣeun? Ṣé atẹ́gùn ti ká gbogbo roof ẹ̀ lọ ni? Tí ìbá epo orí yín ti burú, atẹ́gùn ti ká lọ débi wípé National Assembly tó wá ń jò. Ìgbésí ayé yín gan ti ń jò tẹ́ ẹ̀ fura. Ìgbésí ayé yín ti ń jò, ayé yín ti ń jò. Ìpínlẹ̀ Èkó ní July 3rd, Olóyè Sunday Adisa Adéyẹmọ Májàsọ́lá, bàbá ní kò sí nǹkan kan àáwọ̀ ìpínlẹ̀ Èkó tọ́fọ̀n kan ò sì ní fìrù nàgbà. Ìgbà táwọn APC wá ń sọ pé kólóyè Sunday Ìgbòho ká má tí ì wá sípínlẹ̀ Èkó, pé torí wípé kí ni àwọn ò fẹ́ kí àwọn oníjàgídíjàgan, àwọn hoodlums kan hijack peaceful rally tá a fẹ́ ṣe. Ìbéèrè mi náà wá rè ẹdún ní ta làwọn hoodlums tán fẹ́ lò? Ṣèbẹ́yìn olóṣèlú yìí náà àbẹ́yìn náà kọ́ ni ẹ̀yà tó kú mọ́kù amọ̀nà ọ̀run mọ́ lọ, ọmọ burúkú tí pamọ́ rè balùwẹ̀ chai, ṣèbẹ́yìn náà ni. A ṣe rally nípínlẹ̀ Èkìtì, hoodlums kankan ò hijack. A ṣe rally ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àrí kí hoodlums kó hijack ẹ̀. À á ṣe nípínlẹ̀ Èkó náà, kò sì ní sí hoodlums kankan tí ó hijack. À ń sọ fún yín ni, ṣé ẹ ti gbọ́? Hoodlums kankan kò ní hijack ẹ̀. Tó bá yẹ pé èròǹgbà yín ni kí hoodlum hijack ẹ̀, kọjọ́.
Top, top, top dog.
Ọmọ Yorùbá, kí la fẹ́ o?
Yorùbá nation la fẹ́.
Ọmọ Yorùbá, kí la fẹ́ o?
Yorùbá nation la fẹ́.
Ọmọ wọn Nàìjíríà.
Yorùbá nation la fẹ́.
Ọmọ wọn Nàìjíríà.
Yorùbá nation la fẹ́.
Ṣé kí tọ́ mi sẹ́yìn o?
Yorùbá nation la fẹ́.
Èyí tẹ́pá wá jẹ́ òtítọ́.
Yorùbá nation la fẹ́.
Ìyà yìí máa pọ̀ lápọ̀jù.
Yorùbá nation la fẹ́.
Ẹ̀yọ́ wa jẹ́ tún pa wá.
Yorùbá nation la fẹ́.
Ebi ń pa wá, ìyà ń jẹ wá.
Yorùbá.
Gbogbo ìdún màhúrú màhúrú tá a kà ń dún màhúrú màhúrú mọ́ lórí ayélujára, ẹ má kulẹ̀ dún màhúrú màhúrú lórí ayélujára. Ẹ bọ́ ta tó bá di July 3rd. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹgbẹ́ sùnmí tí wèrè ń gbàgbó lé yín, July 3rd dé tán, àbí òní 23, àbí ṣé 24 ni? Òní 24, July 3rd ó kọ̀sẹ̀ kan. Ẹ à ń retí yín, bóyá yín lẹ́nu ìlú, bóyá wà ní tí ìbá ṣe pọ́pọ́lọ yín ò pé à ń jà fún òmìnira tí ó mú ayé dẹrùn fún èmi àti ẹ. Ìwọ kan wá ní kíní kan ẹ̀rẹ́ àbà ẹ̀ ṣe làákàyè ni. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá yẹ àríjẹ nídìí mọ̀dàrú, ẹ tiẹ̀ wá mọ̀ wípé ọmọ yín ọ̀jẹ̀ nù yà táwọn amẹ̀kúnnù ń jẹ ni. Tẹ́yìn kan bá ya àríjẹ nídìí mọ̀dàrú báyìí, tẹ́ torí ẹ̀ tán fi ₦200 tán fà á lé yín lọ́wọ́, tẹ́ ẹ lẹ́torí ẹ̀ ẹ máa kókù mọ̀ bá àwọn èèyàn. Ẹ ṣọ́ra yín, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ má jẹ́ kí Oòduà kó bá yín jà. Wọ́n ní ààrẹ, ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ó tiẹ̀ tí a sú wa. Wọ́n láàrẹ wọ́n fẹ́ lọ rèé gbàwòsàn nílùú èbó, nìyẹn ní London. Gbogbo ẹ̀yin ọmọ káàró jìrì tẹ́ wà ní London, wọ́n láàrẹ ń bọ̀, wọ́n lọ fẹ́ wá gbàwòsàn. Ààrẹ fi UCH lẹ̀, wọ́n fi LUTH lẹ̀, wọ́n fi EKSU lẹ̀, wọ́n fi gbogbo ẹ̀ lẹ̀. Teaching hospital wà nílùú Àbújá, ààrẹ òdò ń bẹ̀, ìlú èbó tẹ́tíká lórí wọn pé tí wọ́n ṣètò ètò tó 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 tọ́ tó yẹ sí gbogbo ilé ìwòsàn wa gbogbo. Sáàrí ọmọ yọmọ fòbí ẹyẹ rè ìlú èbó pé bẹ́ẹ̀ làwọn ti fẹ́ lọ gbàwòsàn. Àná mọ̀ wípé bẹ́ẹ̀ yẹn bá sick, bí wọ́n bá dá dúró ní hospital ní location 9, wàláì ọlọ́mọdé mi rè ọ́ bọ́. Bàbá búbù sí rèé, bàdá Buhari, bí a ṣe ń mèrè àkókò mọ́tà fi gbé ẹ̀ dúró. Gbogbo yín pátá tẹ́ fi wá sínú òkun, Tẹ́ filẹ̀ káàró òjíire sínú ìlà yìí lo agbára lọ́wọ́ ọlọ́, àrọ́mọdọ́mọ yín ò ní bọ́nú ìyà agbára lọ́wọ́ ọlọ́. Gbogbo bó bá ti wù kẹ́ ẹ lò gbà tó ẹ rì táyà gbèsè ayé yín sórí wheelchair ni. Babangida nù, níbo ló ń wà? Orí wheelchair. Ẹ̀yin yòókù náà rì táyà sórí wheelchair ni. Ìlú èbó ààrẹ fẹ́ lọ rèé gbà tọ́jú nígbà tá a ní ọ̀pọ̀ hospital ní orílẹ̀-èdè location 9, àmọ́ nígbà tí ò sí, kò sí irinṣẹ́ tó kójú òṣùwọ̀n fáwọn lọ́ọ̀yà, fáwọn dókítà wa láti ṣiṣẹ́, kò sí. Ìyẹn ló máa rẹ tó náà fi ń tẹkọ̀ létí rèlú èbó. Ọlọ́run àgbàdua kí pléènì wọn já, àmọ́ Ọlọ́run ṣètò tó tọ́. Ara ni aráàlú, ààrẹ sáré ìlú èbó lọ rèé gbà wòsàn. Ta ní sọ pé ẹ jẹ́ ń kú sórílẹ̀-èdè yìí? Àbí a sì ti sọ bẹ́ẹ̀ ni aṣòfin òfò yìí, ó yẹ ká ṣèwé òfin tí ó sọ fún yín wípé ààrẹ kankan ò gbọ́dọ̀ forílẹ̀-èdè rẹ̀ lẹ̀ láti lọ gba wòsàn bíkíbi. Gbogbo ààrẹ títí ń jẹ lamẹ́ríkà, títí ń jẹ káàkiri àgbáláyé, ìjọ wo làwọn fìlú wọn lẹ̀ tán wá gbà wòsàn lórílẹ̀-èdè Nàìjíríà? Nígbà tó yẹ wípé wọ́n mọ̀ pé ti Nàìjíríà ti ta. Ìpínlẹ̀ Èkó, July 3rd,